ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الواحد الأحد الإله العظيم الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وأن عيسى عبد الله ورسوله، وكلمته ألقاها إلى مريم وروح منه، وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adú ọpẹ́ fún Ọlọ́run, ọba àṣọ, ọba tó tóbi, ọba tí à ń ronú kàn, ọba tí ò bímọ tẹ́nìkan ò sì bí, kò sí ẹnìkan tọ́lọ́run ọba ń fẹ̀yìntì nínú ṣe ọlá ẹ̀. A jẹ́rìí pé kò sí ọba kan àfọlọ́run ọba náà. Àṣọ lọ́lọ́run kò nígbákejì. A jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Báyìí náà la tún gbà wípé Ìsá ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, gbólóhùn Ọlọ́run ni tọ́lọ́run ọba fi sára ìyẹ́ ẹ̀ tí ń jẹ́ Mariam. Ẹ̀mí ni Ìsá látọ̀dọ̀ Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run kó bá ànábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà tí wọ́n bá jíṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn ẹni tí wọ́n fi ẹsẹ̀ lórí pa ìlànà ànábì táyé ò fi máa jáyé. A kí ara wa lórí ìkànnì wa yìí, ìkànnì TV Sunna ti Yorùbá. A kí àwọn alábòójútó, a káwọn tí ń náwó sórí ìkànnì yìí tá a fi ń ríra wa, tá a fi ń gbọ́ra wa. Pàtàkì ládàáyanrí ọlọ́lá wa Alhaji Abdulrazak Seifuddin Saka Àríkọ́ṣe, aṣàdúrà fún Ọlọ́run bá ṣe dáadáa fún.
Iṣẹ́ Ọlọ́run náà ní ń jẹ́. Ẹ̀san tọ́lọ́run ọba wa ń san ẹni bá jíṣẹ́ ẹ̀ tó ti san àwọn tẹ́ni tàná, Ọlọ́run bá wa san àtòun àtàwọn ẹni tí wọ́n jọ gbéṣẹ́ náà lọ́wọ́. A gbàgbé àwọn agbárí iléeṣẹ́ náà tí wọ́n ń yá, tí wọ́n ń ge, tí wọ́n ń túnṣe, tó fi ṣe é rí, tó fi ṣe é gbọ́. Ọlọ́run mọ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. A wá ṣe àdúrà fún alábòójútó wa, Dr. Abdulrahim Shitu Thani, tó jẹ́ pé òun ni ó ṣagbátẹrù ètò báwo ni wáàsí ó ṣe máa wáyé tí ò fi ní mẹ́hẹ. Ọlọ́run bá wa ṣe dáadáa fún òun náà. Ẹ wá rí àkọlé ọ̀rọ̀ wa ti àyájọ́ ti tòní náà ni nípa ànábì wa, ànábì pàtàkì nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ọba fi ṣẹ́ rán náà ni Ìsá ọmọ Màríámà, táwọn ẹlẹ́sìn míì tí wọ́n mọ̀ ní Jésù ọmọ Màríà. Ọ̀rọ̀ nípa èèmọ̀ Ọlọ́run tó ṣe fún ànábì yìí àti gbígbé dìde ní òjíṣẹ́. Al-Qur'anil Karim tí ń jẹ́ ìwé òfin àwa mùsùlùmí mùsùlùmá, ó sọ̀rọ̀ nípa ànábì wa Ìsá, kọ́lọ́wọ́n bàbá wa yọ́nú sí, ní ọ̀rọ̀ tó hàn tí ò pamọ́. Al-Qur'ani sọ nípa bíbí Ànábì Ìsá. Al-Qur'ani sọ nípa àwọn èèmọ̀, àwọn mìrákì tọ́lọ́wọ́n ọba ṣe fún Ànábì Ìsá tí fi ń tọ́ka wípé òjíṣẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run. Al-Qur'ani sọ fún wa nípa iṣẹ́ tí Ìsá wá jẹ́, ìpèpè tó wá pè, ṣó wá láti wá sọ wípé ẹ sìn mí nítorí pé mo jọ́ Ọlọ́run ni? Ṣó wá láti wá sọ wípé ẹ sìn mí nítorí pé mo jọ́mọ Ọlọ́run? A gbọ́ wa anil khasa'isi allati akramahullahu ta'ala biha, àwọn ẹ̀ṣà tọ́lọ́wọ́n ọba ṣe fún Ànábì Ìsá tí ò ṣe fún àwọn ànábì tó kù, Kùránì sọ fún wa nípa ẹ̀. Wa an jihadihi min ajli ilahi kalimatal haqqi, ogun tí Ìsá wá jà láyé, ìṣòro tó wá kan Ìsá láyé, wàhálà tí Ìsá ṣe ní tìtorí kí gbólóhùn Ọlọ́run tí ń jẹ́ wípé la ilaha illallahu, gbólóhùn òótọ́, kó bá lè jọba láwùjọ, Kùránì júwe fún wa nípa ẹ̀. Wàsọ́bùrìhí anil àdá, sùúrù tí Ìsá ṣe, sùúrù tí Jésù ṣe lórí iṣẹ́ tọ́lọ́run ọba rán níbi àwọn fìtínà, wàhálà tí àwọn Yẹ̀húdí, àwọn Jíf tí wọ́n kó bá Ìsá ní tìtorí wípé kò ní ríṣẹ́ Ọlọ́run ọba jẹ́, Kùránì júwe fún wa. Wà á ní ṣubuhatil bátìlà allati atharaha a'da'uhu hawlahu, àwọn àìrójú ọ̀rọ̀, àwọn irọ́ àdápa tí àwọn ọ̀tá Ìsá tí ń jẹ́ àwọn Jíf, àwọn tí wọn ò gbà wípé Ọlọ́run ọba rán Ìsá níṣẹ́, àwọn ọ̀rọ̀ àbùkù tí wọ́n sọ nípa ẹ̀, Kùránì ojúwe fún wa. Wa an bisharatihi bin nabiyyi sallallahu alayhi wa sallam, Kùránì júwe fún wa wípé kí Ìsá ó tó kú ò láyé, ó fún àwọn ẹ̀yìn ẹ̀ ní ròdùnú wípé bí mo bá lọ tán, ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi tí ń jẹ́ Muhammad. Kùránì sọ nípa ẹ̀ fún wa. Wa an takrimi li khaliqi lahu fi dunya wal akhirah. Kùránì sọ fún wa ọlá iyì tọ́lọ́hun ọba ṣe ọba dání fún Ànábì Ìsá Jésù, ọlá tó gbé fún látàyé, ọlá tí ó padà máa jẹ́ tiẹ̀ lálìkìyámà. Kùránì sọ gbogbo ẹ̀ fún wa. Wa qabla dukhulu fi tafasili qissati hadha an-nabiyyi al-mubarak, ká tó lè wọnú pé a máa ṣàlàyé nípa ànábì alápọ̀nlé ni, èyí tí Ọlọ́run ọba sọ ìtàn ẹ̀ fún wa nínú Al-Qur'ani, a kò dára wa padà sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó jẹ́ á mọ̀ wípé àwọn ànábì Ọlọ́run ọmọ ìyá kan náà ni wọ́n, bàbá kan náà ni wọ́n, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n yìí sọ̀rọ̀ burúkú síra wọn. Ìbẹ́nu Sọ̀híhì Bukhari àti Sọ̀híhì Muslim, ẹ̀gbà wá wá wípé ma min mauludin yúládù illa wa shaytanu yamusuhu hina yúládù. Ànábì ń jẹ́ òye wa wípé kò sọ́mọ náà láyé, kò sọ́mọ tàbí nígbà bá bí àfi kí ṣèyítọ́nì kó gbámú. Ṣèyítọ́nù yóò gba fàyàstàhílù sọ̀ríha, yóò bá kígbe minmasi ṣèyítọ́n. Gbogbo ọmọ abábí bí bá ti ń wáyé lẹ́ẹ̀kan náà, ṣèyítọ́nì ó ná ti fọwọ́ bá a. Bí ṣèyítọ́nì bá fi ọwọ́ ba ọmọ, ọmọ náà yóò kígbe. Illa Maryama wabnaha, àwọn ẹni tí ṣètọ́nù ráyè lára ẹ̀ tí ò fọwọ́ kàn nígbà wọn bí wọn náà ni Mariama àtọmọ ẹ̀ tí ń jẹ́ Ìsá. Abu Huraira ó wá sọ lẹ́yìn hadisi yìí wípé bó bá wù yín ẹ lọ ka àyà Ọlọ́run tẹ́ fi mọ sábàbí tó fi di wípé àṣetáni ò ráyè lára Jésù, kò sì ráyè lára ìyá ẹ̀ tí ń jẹ́ Mọ́ríyámà. Alukurani ń sọ fún wa wípé nígbà tí ìyá tó bí Mọ́ríyámà, nígbà tó lóyún Mọ́ríyámà, ó tẹ́wọ́ sọ́lọ́run, ó bẹ̀ Ọlọ́run, ó ní wa inni u'idhuha bik wa zurriyyataha mina shaytanir rajim. Ọlọ́run o, mo wá ọ níṣọ́, mo tọrọ ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ rẹ Ọlọ́run, fọ́mọ mi yìí, ọmọ tí mo lóyún ẹ̀ sínú kò tí ì wáyé. Nìyá ẹ̀ ti ń bẹ Ọlọ́run wípé Ọlọ́run ò, bọ́mọ yìí bá wáyé o, mo bẹ̀ ọ́ Ọlọ́run, má jẹ́ Ṣètánì ó ráyè lára ẹ̀. Wàzùrìyàtàhà, àti ohun tí ó tara ọmọ yìí jáde lọ́mọ, gbogbo ohun tọ́mọ yìí ó bá bí tí ń jẹ́ Màríyámà, mo bẹ̀rẹ̀ Ọlọ́run, má jẹ́ Ṣètánì ó ráyè lára àrọ́mọdọ́mọ ẹ̀. Nínú àwọn ohun tí ó jáde lára Màríyámà tí ìyá yìí ti tọrọ kó tó di wípé bí Màríyámà wáyé náà ni Ìsá. Bá a bá padà sínú ọ̀rọ̀ ànábì, a rí wípé ànábì sọ̀rọ̀ púpọ̀ nípa Ìsá.
Ó jẹ́ á mọ̀ wípé nínú àwọn ànábì Ọlọ́run tó nọ́lá jù nínú wọn náà ni Ìsá ń bẹ. Ó sì jẹ́ á mọ̀ wípé àwọn ànábì Ọlọ́run, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn, ṣùgbọ́n bàbá kan náà ní jẹ́ bàbá tàwọn. Ànábì sì ń fẹ́ yé wa wípé kò sí ẹnìkan láàrin òun àti Ìsá tí ń jẹ́ Jésù, ànábì kan ò la àwọn. Ànábì sì ń jẹ́ ó yé wa wípé gbogbo àwọn ànábì Ọlọ́run fi kan Jésù yìí tí ń jẹ́ Ìsá, gbogbo àwọn iṣẹ́ kan náà làwọn wá jẹ́, ìpè kan náà làwọn wá pè náà ni pípèpè sí ojú ọ̀nà Ọlọ́run, fífi rinlẹ̀ wípé la ilaha illallah. Wa shara'i'uhum mukhtalifa, ṣùgbọ́n ọ̀nà bá a ṣe ń jọ́sìn náà ló yàtọ̀. Ìmánì kan náà ni gbogbo wọn ní. Báyìí náà ni ó tún wá nínú Sahihi Muslim, tánàbí wa Muhammad kàtọ́lá kó máa lọ́ba ń sọ nípa ànábì wa Isa alayhi salam. Ó sọ fún wa wípé ra'a Isa bunu Maryam rajula yasrik. Níjọ́ kan Ànábì Isa orí ẹnì kan, ó rọ́kùnrin kan níbi títí ń jalè. Faqala lah, Ànábì Isa wá sọ fún wípé asarakta, olè ló máa ń jà yìí, ó ń jalè ní. Qala kalla, ọkùnrin yìí sọ wípé irọ́ o, mi ò jalè o. Wàláhi lẹ́dí la ilaha illa hu, mo fi Ọlọ́run ọba tí ò lẹ́nìkejì, ọba tí ò sírú ẹ̀, ọba tí kò sí ọba kan àfòun náà, mo fi búra fún ẹ, mi ò jalè o. Faqala Isa amantu billahi wa kadhabati ayni. Mo gba Ọlọ́run ọba gbọ́ wípé o ò jalè gẹ́gẹ́ bí o ṣe búra. Ojú mi ló ṣì nǹkan rí, ojú mi ló parọ́ fún mi. Ìsá fi ń yé wa nínú ọ̀rọ̀ yìí wípé sọ̀dáktù man halafa billah, gbogbo ẹni bá fi Ọlọ́run ọba búra, mo gba ohun tó sọ, ṣùgbọ́n ẹ̀mí mi parọ́ fún mi níbi ohun tó rí. Èyí ń tọ́ka wípé ẹ̀mí Ìsá ó mọ́, Ìsá ó sì ní ìgbàgbọ́. Ìsá a máa bàbàrà Ọlọ́run tó dáa. Ìsá gbà wípé òun iṣọ́ Ọlọ́run, òun sì ṣọmọ Ọlọ́run, ẹrú Ọlọ́run lòun, ẹ̀dá Ọlọ́run lòun. Bá a bá fẹ́ wá lọ níbi ìtàn bá a ṣe bí Ìsá àti èèmọ̀ nǹkan àríṣe ìmọ̀ miracle tí ń ṣẹlẹ̀ àbí tó ṣẹlẹ̀ níbi bíbí Ìsá, àìpé Al-Qur'ani kò fi nǹkan pamọ́ fún wa níbẹ̀. Al-Qur'ani sọ yìí láti lè fi dá èsì padà fún àwọn Christian tí wọ́n ṣì nǹkan mú, tí wọ́n ṣì nǹkan rò, tí wọ́n rò wípé ọ̀nà ìyanu tí Ọlọ́run ọba gbà tó fi dá Ìsá ó tó pè ní ọmọ Ọlọ́run, ó sì tó pè ní Ọlọ́run. Ìtàn Ìsá ó wá nínú Súrátù Maryam láti àyà 16, ń bá ń lọ bẹ́ẹ̀ títí di àyà 34. Apá kan nínú ìtàn Ànábì Ìsá tí ń jẹ́ Jésù, ó wà nínú Súrátù Ali Imran, níbi tọ́lọ́wọ́n ọba ti ń sọ fún wa wípé inna mathala Isa indallahi kamathali Ádámà khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Ọlọ́run fi ń rinlẹ̀ fún wa wípé inna mathala Isa indallah, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu bàbá bí Ìsá látara ìyá tí ò ní bàbá. Kàmásálì Ádámà, àpèjúwe rẹ̀ dà gẹ́gẹ́ bí àpèjúwe Ádámà. Ẹ má jẹ́ kí bíbí Ìsá kó yà yín lẹ́nu. Dídá Ìsá, ẹ̀dá kan ń bẹ tó ṣàgbà tiẹ̀ náà. Èyí tá a mọ̀ náà ni wípé ìran mẹ́rin náà lẹ̀dá tí ń bẹ láyé, kò ní bàbá bẹ́ẹ̀ sì ni kò níyàá. Náà ni Ìsá, náà ni Ádámà aleyhi salam, fúnra ara Ọlọ́run náà ló po yẹ̀pẹ̀ pọ̀ nígbà tó ní ẹ̀yin màláíkà ẹ bá ń bu yẹ̀pẹ̀ wá, kò bẹ̀ wọ́n ní yẹ̀pẹ̀ náà pò. Ọlọ́run fúnra ara ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ dá Ádámà. Ó po yẹ̀pẹ̀ pọ̀ pẹ̀lú omi, ó wá pàṣẹ wípé kún fàyàkún, máa jẹ́ èèyàn, ìsì ń jẹ́ èèyàn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀dá náà ni Hawa. Ọlọ́wọ́n ọba ó mú ẹ̀gún ìfúnha òsì Ádámà, ó fi dá ìyàwó ẹ̀ tí ń jẹ́ Hawa. Léyìí tá a lè rò àbí a sọ wípé Hawa'u ó ní bàbá ṣùgbọ́n kò níyàá. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀dá tí ń bẹ láyé náà ni ó níyàá kò ní bàbá, náà ni Ìsá tí ń jẹ́ Jésù. Ìsá ní ẹni tó bí níyàá náà ni Mariama, ṣùgbọ́n kò ní bàbá. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀dá tí ń bẹ láyé náà làwa tó kù. Gbogbo wa náà la ní bàbá, a níyàá. Bó bá wá jẹ́ wípé bí a ṣe dá Jésù Ìsá aleyhi sàlámù ní bá ń jẹ́ ìmọ̀, bọ́lọ́wọ́n bá ṣe dá Jésù tó níyàá táàrẹ́ nìkan pè mọ́ lára wípé bàbá ẹ̀ ní ń jẹ́ ìmọ̀ fún yín, iná masala Ìsá, ẹ má jẹ́ ó jẹ́ ìmọ̀. Àpèjúwe Ìsá níbi kádẹ́dá kàmásàlì Ádámà, ó dà gẹ́gẹ́ bí Ádámà tí ò ní ìyá tí ò ní bàbá. Bàbá fẹ́ pẹ́ nìkan lọ́lọ́run, bàbá fẹ́ pẹ́ nìkan lọ́mọ Ọlọ́run, Ádámà ṣe àgbà Ìsá níbi kájọmọ Ọlọ́run. Bó bá jẹ́ wípé Ọlọ́run ọba lọ́mọ ni, Ọlọ́run ọba ga ju kó nọ́mọ lọ. Lámúyálídì wà lámúyúládì, kò bímọ bẹ́ẹ̀ ni a ò sì bí. Bó bá jẹ́ wípé a bá ti ẹnìkan mọ́ Ọlọ́run lára wípé ọmọ Ọlọ́run ni, Ádámà ó ṣàgbà Ìsá, Hawáù ó ṣàgbà Ìsá. Ọlọ́run ọba mọ́ ju kó wá mú ẹnìkan ní ọmọ lọ. Èyí ń jẹ́ ìsì fún àwọn Kírísítẹ́nì tí wọ́n pe Ìsá lọ́lọ́run, tí.
Tí wọ́n pe Ìsá lọ́mọ Ọlọ́run. Ọlọ́run wá dá wa padà sẹ́yìn wípé ìtàn bíbí Ìsá ìtàn kan ni tó ṣe ní léèmọ̀. Ibi tí ìtàn bíbí Ìsá ti ṣe ní léèmọ̀ náà ni ká bímọ látara ìyá láì nọ́kọ. Báwo lẹ̀yẹ́ ṣe fẹ́ bímọ láì nọ́kọ? Bá a bá ní ká dijú níbi ẹ̀dá àkọ́kọ́, ẹ̀yin èèyàn, ẹni àkọ́kọ́ dá lẹ́dàá èèyàn sáyé tí ń jẹ́ Ádámà. Bẹ́ẹ̀ bá fẹ́ rántí, ẹ fẹ́ máa gbára Ọlọ́run látara bá a ṣe dá Ádámà, tẹ́ fi mọ̀ wípé Ọlọ́run ọba ló yẹ kẹ́ẹ̀sìn. Ọlọ́run wá ní ẹ wá wò ó, màá tún ṣèmọ̀ míì, màá tún dá ẹlòmíì tí bíbí ẹ̀ dídá ẹ̀ yóò tún jẹ́ èèmọ̀ gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ ó ṣe jẹ́ ìmọ̀. Ṣẹ́yìn tẹ́ ń bẹ láyé lónìí, dídá Ádámọ̀ kò ṣojú yín, apá ìtàn ẹ̀ fún yín ni nínú Tàwọ́rẹ́tà àti Injil. Ọ̀dà màá sì dá ẹlòmíì tí ìtàn rẹ̀ ó sì máa bẹ títí lọ, tó jẹ́ wípé dídá ẹ̀ yóò mú èèmọ̀ dání. Ẹni àkọ́kọ́ lẹ̀ rí bá a ṣe dá ìyá ẹ̀ baba ńlá yín Ádámà, bá a ṣe dá ìyá ńlá yín Ádámà, ọjọ́ ti lọ lórí ẹ̀, àìmọye ọdún ti lọ lórí ẹ̀, ìtàn rẹ̀ la pa fún yín. Màá jẹ́ kẹ́ ẹ tún dá nǹkan míì mọ̀. Ọlọ́run wá fi wá ní èyí tí ń ṣẹlẹ̀ lásìkò yín tẹ́ ẹ fojú rí náà ni pé ẹ̀ ń pọ̀ sí i látara kẹ́ ẹ fẹ́ra yín, kọkùnrin kó fẹ́bìnrin lẹ fi ń pọ̀ sí i. Ọ̀nà kan ṣo tẹ́yìn náà mọ̀ nìyẹn tẹ́ ẹ mọ̀ wípé bàbá pọ̀ sí o, bàbá bí sí i, bàbá rẹ̀ sí i, àfi ká fẹ́ra ni, àfi kí ọkùnrin kó fẹ́ obìnrin. Ẹ ti wá gbàgbé ẹni àkọ́kọ́ bí mo ṣe dá. Ọlọ́run fẹ́ wá fi ìtàn lélẹ̀, ó fẹ́ fi àpèjúwe lélẹ̀, ó fẹ́ fi agbára Ọlọ́run tó tó ṣe gbogbo nǹkan pé ẹ̀yin tẹ́ ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ ní ká ní ká sin Ọlọ́run tẹ́ ẹ láwọn ò ní sin Ọlọ́run yìí, Ọlọ́run ní agbára àti gbé yìí dìde tí ó san yín lẹ́san iṣẹ́ tẹ́ ẹ bá ṣe láyé o. Láti bí kádání láì nọ́kọ, kábímọ láì nọ́kọ tí ó yàtọ̀ séyìí tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀, máa fi nǹkan hàn yín. Lọ́lọ́run bá wá fẹ́ sọ wípé màá sì yọ lára ọmọbìnrin kan tí ó sì ní nọ́kọ, màá yọ èèyàn látara ẹ̀. Wálé nàjì aláhu ayatollah nọ́ọ̀sì, màá ṣe báyìí kó lè jẹ́ àmì fáwọn èèyàn. Ọlọ́run wá ní kí Mariama kó lóyún. Al-Qur'an ó ya fọ́tò Mariama ẹni mímọ́, obìnrin tí ó ṣẹ̀ṣẹ̀kúṣe, Obìnrin tó para mọ́, ọmọbìnrin tó jẹ́ wípé ìyá ẹ̀ ó ṣe ní ẹ̀bùn fọ́lọ́hun. Ìyá ẹ̀ nígbà tó bí, ó gbé kalẹ̀ wípé ilé Ọlọ́run náà ni ó mọ ṣe bọ̀ yìí sí ẹ̀. Ọmọbìnrin yìí tí ń jẹ́ Mariama, gbogbo ayé wọn ò mọ nǹkan nípa ẹ̀ tó ju wípé ọmọ mímọ́ lọ, ọmọ tó paramọ́ ni tí kìí ṣe bàjẹ́. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì tẹ́ ẹ fẹ́ jọ Mariama, ẹ lọ fẹ́ bàjẹ́ ńlẹ̀. Àwọn ìran bíi tí Mariama ti jáde tí ń jẹ́ Ala Imrana, gbogbo ayé mọ̀ wọ́n wípé ẹni ire ni wọ́n, ẹni mímọ́ ni wọ́n, aṣẹ́wó ò sínú wọn, ẹlẹ́bàjẹ́ ò sínú wọn. Ọmọbìnrin yìí tí ń jẹ́ Mariama, gbogbo ìgbà tí ó bá jáde, ajáde lẹ́ni tí ó bo gbogbo àṣírí ara ẹ̀. Ọmọbìnrin yìí ó pinnu wípé màá lọ wá àyè kan tó pamọ́ tí màá máa lọ gbé, màá máa lọ jọ́sìn fọlọ́run ọba níbẹ̀. Mọ́ríyámà ń bẹ níbi ìpamọ́ tó lọ ká sí, ibi tó farabalẹ̀ sí lóhun nìkan ìbẹ́ńbẹ́. Lójijì tí ó fi wo wájú ẹ̀, ó rí ọkùnrin kan, lọ́kùnrin tó sín kanlẹ̀, ọkùnrin tó yáàyè lọ́mọ ọkùnrin. Fàrísálà fàrísálínà ilé ruhana. Ọlọ́run ọba pa ìtàn yìí fún wa wípé níbi tí Mọ́ríyámà lọ farapamọ́ sí tí ń jọ́sìn fọlọ́hun lóhun nìkan, fàrísálínà ilayha ruhana, àwa Ọlọ́run tá a fẹ́ ṣe mọ́, a fẹ́ fi èèmọ̀ fi hayé látara ẹ̀, arán òjíṣẹ́ wa sí tí ń jẹ́ màláìkà. Fatamathala laha basharan sawiya, ó yọ sí, ó dúró wájú ẹ̀ láì mọbi tó gbà fi wọlé. Basharan sawiya, léèyàn lọ́mọkùnrin tó sín kanlẹ̀. Wàháhíyà bí tantakidu intifadatil azra tantafidu. Mọ́ríyámà ó bọ́ ẹ̀sìn máa gbọ̀n ní gbígbọ̀n wípé èmi tí mi ò mọ́kùnrin, tí mo ò fẹ́ ṣèbàjẹ́, tí mi ò fẹ́ ṣòṣì, kí lèyí? Yufji'uha rajulun fi khalwatiha. Èmi lọkùnrin wá bá, èmi lọkùnrin yọ sí níbi tí mo lọ sá sí yìí. Falatalajaha ila Allah, ó bá sábà Ọlọ́run, ó kígbe pọ̀ Ọlọ́run, tasta'inzu bihi. Níbi láti dúró ná, ẹ máa gbọ́ ìtàn nípa Ìsá àti báwo ló ṣe lóyún, ìtàn nípa Mariama àti báwo ló ṣe lóyún Ìsá nínú apá kejì.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa súnà.
Ànábì Ìsá tí Ọlọ́run ọba dá látara Màríyámà tí ò nọ́kọ, òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ màláìkà yọ sí Màríyámà níbi tó lọ sá sí lóhun nìkan, kò mọbi tí ọkùnrin gbà wọlé. Ó sábà Ọlọ́run wípé Ọlọ́run o, inni a'udhu bika, inni a'udhu bi rahmani minka in kunta taqiya. Ìrẹ bàbá yìí, ìrẹ ọkùnrin yìí, mo fi Ọlọ́run ọba aláàánú, mo fi wá ìṣọ́ látara ẹ. Má fọwọ́ kàn mí bó o bá jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ọkùnrin tó yọ sí tí ń jẹ́ màláíkà àtẹ̀kíyì tó bẹ̀rù Ọlọ́run, yàntáfídùwùjìdáànáhù, òun náà ara ẹ̀ tiẹ̀ náà gbọ̀n nígbà tó gbórúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run tí Màríyámà pè tó fi wá ìṣọ́ látara ẹ̀ níbi aburú, òun náà wá dé sí padà fún Màríyámà. Ó ní innama ana rasulu rabbiki, mi ṣe ní bí o, mi ṣe alágbèrè ọkùnrin o, mi ṣe oníṣìnà o, mi ò wá wá láti wá bá ẹ ṣèṣekúṣe. Innama ana rasulu rabbiki, òjíṣẹ́ ni mí látọ̀dọ̀ ọba tó dá ọ. Li ahaba laki gulaman zakiya, mo wá bù wọ́n lọ́mọ ni, mo wá fún wọn lọ́mọ ni. Èèmọ̀ ni wá ń jẹ́ fún Màríyámà. Ṣó rọrùn kẹ́yìn ó wá bímọ láì nọ́kọ? Ẹ̀yán nọ́kọ, ọkọ òsúnmọ́, ṣó rọrùn káwá lóyún káwá bímọ? Báwo ni ó ṣe jẹ́ bẹ́ẹ̀ lémi obìnrin tí ò mọkùnrin rí, mi ò súnmọ́kùnrin rí, wàlámù akun bàgíyà, bákan náà mi ò sì jálágbèrè, mi ò nọ́kọ. Bí ìnọ́kọ mi ò sì ṣàgbèrè. Màláíkà ìwà ń jẹ́ oyè Màríyámà wípé ká bímọ láì nọ́kọ, ká bímọ láì súnmọ́kùnrin, hùwà èyí ni ó rọrùn fọlọ́run. Èyí tó wí nì náà ni gbogbo ayé mọ̀, ṣùgbọ́n ọba ìmọ̀ lọ́lọ́run, a sì máa ń ṣe nǹkan ìmọ̀. Tọ́lọ́run ni wípé kó rí bẹ́ẹ̀, kó sì rí bẹ́ẹ̀. Màláíkà Jibril ó fẹ́ atẹ́gùn sí ibi ẹfúnha Mọ́ríámà. Láti bẹ́ẹ̀ ó ní ìfura wípé nǹkan dúró sí mi lára. Báyìí ní bá lọ, oyún ń ga, oyún ń ga, oyún ń ga. Àwọn àfa sọ̀rọ̀ tó pọ̀ níbi ṣé ọmọ oṣù 8 ni wọ́n bí Ìsá ni. Àwọn kan wí bẹ́ẹ̀, àwọn kan sì sọ wípé wọ́n bí Ìsá gẹ́gẹ́ bí a ṣe ń bímọ, ọmọ olóṣù 9 ní Ìsá. Mímọ̀ èyí ni kò lé wa kún ní ìgbàgbọ́, kò sì dí ìgbàgbọ́ wa kù.
Báyìí ni ìtàn Mọ́ríyámà. Mọ́ríyámà tó gbà fọ́lọ́hun. Báyìí ni ìtàn ẹ̀ ń lọ, oyún ẹ̀ ń ga, oyún ẹ̀ ń ga, oyún ẹ̀ ń ga, títí ó fi wá di wípé ọmọ wáyé. Mọ́ríyámà ń rọbí, ẹ̀rù ń bà wípé ọmọ ló fẹ́ wáyé yìí tí ò sì sọ́kọ. Èèmọ̀ lèyí, ibo ni mo fẹ́ gbọ́mọ gbà tí gbogbo ayé sì mọ̀ wípé ẹnìkan ò wá tọrọ mi, bẹ́ẹ̀ sì ni ẹnìkan ò fẹ́ mi sílé. Ó ní kì bá dáa kí n kú kó tó di wípé ọ̀rọ̀ irú ọjọ́ òní ò wáyé, kí n dẹni gbàgbé àbùkù tí ó kàn mí níbi wípé ó bímọ láì nọ́kọ, oníṣìná ni, oníranù ni, tí mi ò ní fojú rí, mi ò sì ní fetí gbọ́. Ṣùgbọ́n Ọlọ́run tí ń fọni mọ́, Ọlọ́run tí ń túni ṣe, Ọlọ́run ṣe tán láti tún ìyá wa Mọ́ríyámà láti tún ṣe lójú ayé. Nígbà tó bímọ, ó gbọ́mọ, ó dọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀, ó kúò níbi tó bímọ sí, ó gba ọ̀dọ̀ àwọn ẹ̀yìn ẹ̀ lọ. Ọlọ́run pàṣẹ fún ọmọ tí ń bẹ lórí ìtẹ́ wípé kó sọ̀rọ̀. Àkọ́kọ́ ìmọ̀ tọ́lọ́run ọba ṣe fún Jésù náà ni wípé ìyá ẹ̀ lóyún ẹ̀ láì súnmọ́kùnrin. Èèmọ̀ kejì, mìrákì kejì náà níjọ́ tá a bí ń bẹ lọ́mọ ọ̀pọ̀ ńlọ, Ọlọ́run pàṣẹ wípé kó sọ̀rọ̀. Fàṣárátì ilayhi, nígbà tí Màríyámà gbọ́mọdé tí àwọn ará ẹ̀ tí wọ́n ń bi pé ibo ló ti rọ́mọ gbé, ibo ló ti jọ́mọ gbé, tí wọ́n ń fẹnu àbùkù kan oníranù, mọ̀kánà abúkẹ́múra àṣàò. Bàbá tó bí ọ kìí ṣe bàbá kí bàbá. Ìmúránà amọ̀nlẹ̀ yìí kìí ṣe ní ibi. Ìmúránà gbogbo wa la mọ̀wé èèyàn tó jẹ́. Wàmà kánà tí ummuki bàgíyá, ìyá tó bí wọn náà kìí ṣe alágbèrè, kìí ṣaṣẹ́wó, kìí ṣe oníṣìná. Fa àṣàrà ti ilayhi. Mariam nàka sí Ìsá, ẹ má bá sọ̀rọ̀. Ọlọ́run sì ti sọ fún wípé bó bá di bẹ́ẹ̀, máa sọ fáwọn èèyàn wípé inni nadhartu lirrahmani sawma, mo ti ṣèlérí, mo ti jẹ́jẹ́ fọlọ́run wípé màá fi òní gbàwẹ̀, màá gbàwẹ̀ ọ̀rọ̀. Falan ukallima al-yawma insiya, mi ò ní bá ẹ̀dá Ọlọ́run ọba kan sọ̀rọ̀. Ọmọ ni ó fèsì, ọmọ ni ó juwe ewu èèyàn tí mo jẹ́. Bó bá jẹ́ wípé àgbèrè ni mo ṣe ni, ọmọ ni ó júwe.
Fa asharati ilayhi. Ìsá nàka sí Maryam, nàka sí Ìsá, ẹ máa bá sọ̀rọ̀. Qalu kayfa nukallimu man kana fil mahdi sabiyya. Èèmọ̀ lèyí o. Ó nàka sọ́mọ, báwo la ṣe fẹ́ máa bá ọmọ òpó ńlọ, báwo la ṣe fẹ́ máa bá sọ̀rọ̀? Ittahamuha bilijunun. Ṣé wèrè ni ẹ́ ni tó wá ní ká máa bá ọmọ òpó ńlọ, ká máa bá sọ̀rọ̀? Ṣùgbọ́n bí wọ́n ṣe ń wí lẹ́ẹ̀kan náà ní kíákíá, èèmọ̀ ẹlẹ́ẹ̀kejì nígbésí ayé Ìsá ó ṣẹlẹ̀. Ọmọ òpó ńlọ bada ahadha tifulu yatakallamu bikalami wadihin. Ìsá ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ́rọ̀ tí kìí ṣe wípé ọmọ kékeré fẹ́ máa kọ́rọ̀ sí sọ, tọ́rọ̀ ó mọ̀ ra lẹ́nu tá à ní mọ̀ kí ní ń sọ. Ó wá di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dára wọn lákẹ́. Ẹ dákẹ́ o, nǹkan ń ṣẹlẹ̀ o, ẹ gbọ́ nǹkan wọn, ẹ gbọ́ ohun tọ́mọ yìí ń sọ o. Ìsá wá lọ gbogbo, ó wá dẹtí gbọ́ Ìsá, ó wá ní kọ́lá inni Abudullah. Èmi tẹ́ rí yìí, ẹrú Ọlọ́run ọba ni mí. Níjọ́ tá a bí Ìsá náà ló ti fi rinlẹ̀ fún gbogbo ayé, fún gbogbo àwọn Kírísítẹ́nì wípé inni Abudullah. Èmi tèmi, ẹrú Ọlọ́run ọba ni mí. Àtàní alikitab. Bí mo ṣe dé yìí, mo dé pẹ̀lú tírà mi ni. Wọ́n fún mi ní tírà tí màá fi jíṣẹ́. Wàjàálà ní nàbíyá. Àwa ṣe mí ní ànábì, Ọlọ́run ọba ṣe mí lánàbì. Ọba tí mo jẹ́rú ẹ̀, ó fún mi ní tírà tí màá fi jíṣẹ́ fáyé. Wàjàálà ní nàbíyá, ó wá ṣe mí ní ànábì rẹ̀. Wàjàálà ní mubarakan ainama kuntu. Ọlọ́run wá ṣe mí lọ́mọ olú, ó ṣe mí lọ́mọ alálùbáríkà, ó ṣe mí lólú ọmọ ní gbogbo bí mo bá dé, oníkálùbáríkà kó máa jẹ́ tèmi. Wà á ó sọ ní bisolati wa zakati ma dumtu hayya. Ó ní mọ kírun. Ó pàṣẹ fún mi wípé ìrun ni kí n mọ kí. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì tẹ́ kírun. Ọlọ́run ọba pa mí láṣẹ wípé n kírun wá zakat, kí n sì máa tọrẹ, kí n máa yan zaka máa dumtu hayya, lópin ìgbà tí mo bá ti ń bẹ láyé. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ lọ ka ìwé yín. Ànábì yín kírun. Wàbára ń bi wálídàtì. Ó ṣe mí lọ́mọ wúlò, ọmọ rẹ̀, ọmọ dáadáa fún ìyá mi, nítorí kò ní bàbá. Wàlámúyẹjì alì ní jàbára ń ṣẹ̀kíyá. Báyìí náà ni kò ṣe mí lọ́mọ bú, kò ṣe mí lọ́mọ kọ́mọ, kò ṣe mí lọ́mọ onípáǹle.
Wàlámúyẹjí alìní jabbaran ṣẹkíyà. Wàsálàmù aláyẹ yawma wùlítù. Níjọ́ tá a bí Ìsá, ìjọ́ náà ló ti fi rinlẹ̀ wípé àláfíà Ọlọ́run kó máa bá mi lọ́jọ́ tá a bí mi. Wàyáwó àmútù, ọjọ́ tí mo bá kú. Èyí ń jẹ́ ìsì fún gbogbo àwọn ẹni tí wọ́n sọ wípé wọ́n kan Jésù mọ́ àgbélébùú. Jésù ti tọrọ lọ́jọ́ tí a bí wípé sàlámù aláyà yawma wulitu, àláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa jẹ́ tèmi lọ́jọ́ tá a bí mi. Wàyáwó àmútù, ọjọ́ tí màá tún kú ò láyé, mi ò ní kúkú kíkú, mi ò ní kúkú ọ̀bẹ, mi ò ní kúkú ìbọn, wọn ò ní kàn mí má gbélébùú. Wàyáwó ubu àtúháyà. Bákan náà, ọjọ́ tí a bá tún gbé mi dìde, àláfíà Ọlọ́run kó máa bá mi. Báyìí náà ni ọ̀rọ̀ tí Ìsá, tí Jésù sọ lọ́jọ́ tá a bí, ó kó àwọn òpó ìnígbàgbọ́ ó kójọ náà ni inni Abdullahi. Báyìí náà ó tún kó òpó ìjọsìn ó kójọ. Ó ní wà á ó sọ ní ibi sọ láti wà zakati ma dumtu hayya. Ọlọ́run ni mo wá sí láyé. Wà usulil akhlaqi. Bàbá tún wo ọ̀rọ̀ yìí, ìwà, ó kó òpó ìwà ó tún kó jọ. Ó ní wà bá rábí wà lídàtì, Ọlọ́run ọba ṣe mí lọ́mọ re fún ìyá tó bí mi. Wà lámúyẹjẹ àlè ní jàbára ń ṣe kíyà, kò ṣe mí lọ́mọ onípàálẹ̀, kò ṣe mí lọ́mọ burúkú. Ó ní kí n níwà, kí n ní tìjú, kí n ní sùúrù, kí n náfaradà, kí n níwà tá a fi ń lo èèyàn. Àwọn ohun tí Ìsá tó gbé wá láti wá fi rinlẹ̀ fún àwọn ọmọ Bani Ìsìráílà tọ́lọ́wọ́n ọba rán sí. Ọlọ́wọ́n ọba ò rán Ìsá sí ìran Yorùbá, kò rán Ìsá sí ìran Ègùn, kò rán Ìsá sí ìran Tápà, kò rán sí Bàrìbá, kò rán sí Bàtònú. Bani Ìsìráílà náà lọ́lọ́wọ́n ọba rán Ìsá sí. Kí Ìsá ó sì tó kú ò láyé, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé bí mo bá lọ tán o, yá ti min ba'di ismuhu Ahmad. Bí mo bá lọ tán, ẹnìkan ń bọ̀ o, torúkọ ẹ̀ ń jẹ́ Ahmadu, òun náà ni Muhammad, nínú orúkọ ànábì náà ni Ahmadu. Ṣùgbọ́n falamma ja'ahum bil bayyinat, nígbà tí Muhammad yìí dé, tó gbé ìmọ̀nà wá, tó wá pé iṣẹ́ tí Jésù jẹ́ kù. Ọlọ́run rán Jésù sí Bani Ìsìráílà. Ọlọ́run wá sọ wípé ìwọ ànábì, àrán ẹ̀ sáyé, wa ma arsalinaka illa rahmatan lil alamin. Ìwọ máa jẹ́ ẹni tá a rán sáyé wá lọ pé iṣẹ́ tí Jésù ó jẹ́ kù. Falamma ja'ahum bil bayyinati, nígbà tí ànábì wá gbé òdodo dé, ó gbéṣẹ́ dé, qalu hadha sihirun mubin. Àwọn Yẹ̀húdí ìgbà náà Wọ́n láwọn ò gbà pé idán ló gbé dé, idán lè yí o, ẹ má gbà lọ́dọ̀ ẹ̀. Báwo ni yóò ṣe jáde? Ànábì kan ó ṣe jáde nínú Alárúbáwá, àwọn tí wọn ò lajú, àwọn tí wọn ò ríran, àwọn tí wọn ò náwó. Ọlọ́run wá fẹ́ fi jíjáde ànábì látara Lárúbáwá ó fi ṣe mọ̀ pé mo rán sí gbogbo ayé, wa ma arsalnaka illa rahmatan lil alamin. Èyí ń jẹ́ ìtàn nípa Ìsá àti àwọn ìmọ̀ tó ṣẹlẹ̀ níbi bíbí àti nígbà tá a bí tán. Àwa mùsùlùmí, a nígbàgbọ́ sí Ìsá, a nígbàgbọ́ sí gbogbo àwọn ànábì Ọlọ́run, a nígbàgbọ́ sí Muhammad. Èyí tá a gbọ́, ọlọ́mọṣẹ́ ní àgbọ́mọ fún wa. Wa sallallahu wa sallim wa baraka ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر.